Ọ gbọ́dọ̀ ní ládìí ọkàn tó bá jẹ́ ìwọ̀n pé Ọlọ́run èso kan kí tẹ̀ níjọ́sìn jẹ́ ọ̀kan ṣoṣo. Ùjúdù Ọlọ́run gan wọ́n gbà pé Ọlọ́run ò sí. Wọ́n ọ̀tọ̀ ni mo gbọ́, ọ̀tọ̀ ni tó sojú èèyàn. Ntọ́ bá gbọ́ lẹ́nu wa nípa àwọn RMQK confam ni, nítorí pé ń ta mọ̀ gangan là ń sọ yìí nípa wọn. A sì dọ́dọ̀ àwọn tó jẹ́rú àsáhù ulama hìhìn, àwọn àgbàlagbà afá wọn, àbí àwọn Council of Juhala hìhìn, àwọn aláìmọ̀kan òpònú àgbàlagbà wọn, adọ́dọ̀ wọn, a disguise lọ, a dẹ̀ ṣe ìsìfsáàrù pẹ̀lú wọn, àṣebígbà tó pa ń bẹ lára wọn ni, nítorí pé máa lámú ya'rif mashrabana la yafham kalamana. Bọ́ọ̀ bá súnmọ́ wọn, o ò lè mọ ọ̀rọ̀ wọn. Bọ́ọ̀ bá ń ka ọ̀rọ̀ àwọn tá à ń wí yìí lérí social media, ọmọ wò ó pé àsójú báyìí náà lọ ni, tèbí àwọn ará kàyà ìlú náà wọ́n ń pè, tèbí mọ́ríkà kàyà ìlú náà ni. N tí wọ́n ń tọ́jú àkídà wọn ó lágbára jù báyẹn lọ o. Àgbákò ni àwọn tá à ń wí yìí, láwọn jẹ̀mọ́ àgbákò tó ṣẹ̀ṣẹ̀ dé yìí, àwọn RMQK, mùsíbà ni wọ́n tí gbogbo ayé gbọ́dọ̀ sá fún. Bọ́ ọ bá rí wọn, bá gbọ́ tó bá ń gbọ̀ tó yọ báyìí, kò sì gbòsì kọ́ sá fún wọn, nítorí pé wọ́n ṣe ni Ọlọ́run, kọ́dà wọ́n ṣe alul kibla. Tó o bá mọ àwọn àkídà wọn tí wọ́n gbé dání, wọ́n ní àwọn àjẹ́ndà bíi mẹ́rin àbí méje kan tí wọ́n ní. Àkọ́kọ́ ń bẹ̀ òun ni pé bọ́ ọ bá jọ ìwọ̀n tán, wọ́n máa tàn wọ̀ díẹ̀díẹ̀. Ní tó bá mú ọjọ́ ìwọ̀n tán, wọ́n wàá jó yí ọ ipe gbogbo tẹ́ ń pè ní àwọn tawhid, àkísàmù tawhid yẹn, àlùhùlùhíyà ni, rùbùbíyà ni, àti asmáwò àsìfáàtì ni, gbogbo ẹ̀ pátápátá wọn takò. Ìjọ kan ṣoṣo Ọlọ́run, ọ gbọ́dọ̀ ní ládìí ọkàn tó bá jẹ́ ìwọ̀n pé Ọlọ́run èso kan kí tẹ̀ níjọ́sìn jẹ́ ọ̀kan ṣoṣo. Ùjúdù Ọlọ́run gan wọ́n gbà pé Ọlọ́run ò sí, wọ́n gbà pé ayé yìí kàn wáyé ni, kò sẹ́nì kan tí tó dáyé ká tó pé àpọ̀ Ọlọ́run bẹ̀. Ùlùhíyà, rùbùbíyà, pé Ọlọ́run ní ń ṣèjẹ ẹ̀mú wa náà, wọ́n gbà pé Ọlọ́run kankan kọ́, àwọn àlìjẹ̀nú tí wọ́n tó kọ wọn papọ̀ yìí ní ń ṣèjẹ ẹ̀mú. Ipe ká jẹ ká mu, àwọn èyí ní ń ṣe. Tọ́lọ́run sì sọ pé Allahu wallahu khaliqu kulli shay'in wa huwa ala kulli shay'in wakil. Wọ́n takò àlùkùránì, wọn ò ní bìlífù pa àlùkùránì. Ẹni tí ọ̀tẹ̀ gbọ́ Ọlọ́run bá gbọ́, tóun ní ọgbọ́rọ̀ Ọlọ́run bá gbọ́. Kọ́dà gbogbo àwọn tí à ń pè ní àwọn àríkánù iman tá a máa ń ní iman billah, iman malaika, birusul, wọ́n takò. Lẹ́yìn ànábì Sùlẹ̀mánà nìkan tí wọ́n gbà láànábì, wọn ò gba gbogbo àwọn ànábì Muhammad láànábì mọ́. Ẹ lè sọ fún gbogbo àwọn tó bá jẹ́ ìjọ wọn kí wọ́n challenge wa lérí tá à ń sọ yìí. Ìwọ ọmọ ìyá mi tó sì ń gbọ́, máa fẹ́ kọ́ ọ bá wa ṣíà rẹ̀ gan, káwọn kọ́ kàn wọ́n kí wọ́n gbọ́, kí wọ́n mọ̀ pé àṣírí àwọn ti tú. Nítorí pé wọ́n ti máa ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ ni o, àwọn náà fẹ́ ní dáúlà ni o, wọ́n fẹ́ ní dáúlà mustakila táwọn náà gbàlú gbogbo ìlú ayé. Wọn ti ń dé láti India, wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n wá ń jáde káàkiri láwọn ìlú mi, wọ́n ń lé wọn bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ̀ kúrò nílùú tẹ̀wá yìí náà, ẹ̀ kúrò Nàìjíríà, Madina tẹ̀tẹ̀ wà yìí, ìlú lọ́nà tẹ̀ kó àyí ẹ̀ kúrò ń bẹ́ẹ̀, nítorí pé báwọn àwọn tá a lè fi wọ́n jọ táwọn náà bẹ̀rẹ̀ lánàá bẹ́ẹ̀, àwọn bàtìníyà ni. Àwọn bàtìníyà tó já sí pé Hasan bin Sọba òun lọ̀gá wọn, Tibna àtọ́sí lọ́ dálẹ̀. Ìmáàmù Gazali àtàwọn àfẹ́ẹ̀sìn lásìkò yẹn, àwọn ni wọ́n dìde. Tó bá lọ lè katira Ìmáàmù Gazali tí ń ṣe fàdọ́hìhù bàtìníyà, Ìmáàmù Gazali ló kógun tì wọ́n pé kí ni ń jẹ́ bẹ́ẹ̀, torí wọ́n ń fìtínà gbogbo tí ń jẹ́ súnà lásìkò gbà náà. Bẹ́ẹ̀ náà àwọn náà fẹ́ ní dáúlà. Ọlá àwọn àáfàá tó dìde sí wọn, ó jẹ́ kí wọ́n kú, ẹnìkan ọ̀gbọ́n wọn. Àwọn àáfàá náà gbọ́dọ̀ dákẹ́ lérí àwọn eléyìí o, nítorí pé wọ́n le gan, àkídà wọn sì le gan, wọn èé ṣe mùsùlùmí mọ́. Bí wọn náà bá gbọ́ ọ̀kan nínú àwọn ọ̀gá wọn tó sọ, ọ sọ tí gbogbo wa náà gbọ́ báyìí, ó ní kò sí ẹ̀rí kan tó lè fi rinlẹ̀ fún wa pé Ọlọ́run bẹ, bẹ́ẹ̀ ni kò sì sẹ́rí kan tó lè fi rinlẹ̀ fún wa pé kò sọ́lọ́run. Ó wá ní àmọ́ nínú ẹ̀sìn tòun o, tóun gbàgbọ́, òun gbà pé kò sọ́lọ́run. Ó gbà pé kò sí kíni, kò sọ́lọ́run. Ẹni àwọn pè lọ́lọ́run, òun náà làwọn RMQK yìí. Àwọn ọkọ̀ yìí, àwọn kinní kan ni tí wọ́n fi di ọkọ̀ àwọn àlìjẹ̀nu. Wọn ní ráúkà yá ìlú, màríkàkà yá ìlú, káúkà yá ìlú, káṣùà yá ìlú. Àwọn ọkọ̀ mẹ́rẹ̀ẹ̀rin yìí wọ́n fi ọkọ̀ yìí dé, tó já sí pé ń bẹ nínú wọn gan. Nígbà tí ń ròyìn àwọn ọkọ̀ yìí fún wa, àwa sọ fún un pé ṣé bẹ́ẹ̀ sì mọ̀ pé kò sẹ́nìkan tí ó lu àlìjẹ̀nu tálìjẹ̀nu náà ní padà lò padà. Ó lẹ́ni tí ó mọ̀ ẹ̀wọ̀n rẹ̀ nu, ó láwọn mọ̀ dáadáa, àti pé bálìjẹ̀nu ọba tẹ̀ ya wèrè, Kò ní ya wèrè sọ́dọ̀ àwọn táwọn lu àlìjẹ̀nú fún àlìmọ́rísàlù ilé ẹni tó gbọ́ tó bá lọ lè bá wọn, tó sunkún ọmọ lọ sọ́dọ̀ wọn, tó bá sunkún ọmọ lọ sọ́dọ̀ wọn tán wá ṣe àdúrà fún ọ tó sì bímọ lóòótọ́, ìjọ tó bá padà ya àlìjẹ̀nú náà padà béèrè nǹkan míì lọ́dọ̀ rẹ̀. Sọ pé àlìjẹ̀nú náà fúnni lọ́mọ, kìí fúnni lọ́mọ ẹran ẹ̀sìn kọ́mọ gbòdìdì ọmọ lọ́dọ̀ yẹn. Kọ́dà àwọn tí wọ́n láwọn ń lọ bẹ̀ lé wá wá ìwòsàn yìí, tẹ́lẹ̀ débẹ̀ rí ìwòsàn, ẹ̀ ń gbádùn báyìí ni ẹ padà sáré kẹ́ ẹ tó kú ni, torí àlìjẹ̀nú ń bọ̀ wá gbá rìfẹ́ǹsì padà. Ẹ mọ lọ, mo lè béèrè owó, kọ́dà yìí tí ìdílé tí mo ti lówó, kọ́dà yìí tí ìdílé tí mo fi nígbà ó ti lówó lóòótọ́, òun sínú lọ́wọ́ nù, òun bọ̀ wá gbàgbé owó tó ní nì. Àwọn eléyìí òfúnni lọ́mọ ẹran sìn gbòdìdì ọmọ lọ́wọ́ ẹni ni, kèé ṣèjọ kankan wọn ò sí nínú ìjọ ànẹ́bì mọ́. Bọ́ ọba lọ́ọ̀bá kan wò wọ́n lórí social media, ó lè mọ mọ́ ti ya wèrè tó. Ọkàn máa gbọ́ pé àwọn náà kírun, irun tí wọ́n yàtọ̀ sí tiwa o, wọn ò gbà Lùkúránì tiwa gbọ́ o, wọn ò sì gbà pálíkì àmọ̀ kankan bẹ. Torí àwọn bàtìníyà tá à ń sọ yìí náà, bẹ́ẹ̀ náà ni àwọn náà ti rí. Gbogbo àwọn tàkálùwù ṣẹ̀ríyà pátápátá àwọn náà gbà irun, kágbàwẹ̀, káyọ zàká kò sí nínú kíní wọn, àmọ́ wọn ò níbi síta. Àwọn eléyìí ya wèrè débi pé làwọn fi ń wí tiwọn síta, àyà kà wọ́n, nǹkan ti bàjẹ́, ayé gan ti dàrú gan. Báyọ̀ bá dàrú ni, tó bá já sí pé ayé wà bó ṣe yọ kọ́ wà ní, wọ́n ti jáde yọ ọká máa kú wọn, kálukú ọmọ lẹ̀ wọ́n lóko nítorí wọn èé sí èèyàn. Ìjọba fún rẹ̀ gbà wọ́n láyè láti pé káwọn náà àwọn fẹ́ ní CAC, àwọn náà fẹ́ dádùn pé èyí tẹ́ ẹgbẹ́ wáyé ọ̀dà. Gbogbo àwa tá a bá jẹ́ mùsùlùmí, ẹ má jẹ́ adákẹ́ o láwọn àfa o, nítorí pé aburú tó pọ̀ jù ń bẹ̀ ni pé àwọn àfa gangan ló tún pọ̀ lọ́dọ̀ wọn. Àwọn ọmọ wa ẹja kì wọ́n lọ, kò sí ẹni tí ó dé bẹ́ẹ̀ tí ò ní ntọ́ bá bá lọ, ó kéré àwọn tí ń bá nǹkan lọ síbẹ̀ tọ́rọ̀ wọn ò yanjú, nítorí pé àwọn àlìjẹ̀nú tí wọ́n pè yí lágbá lè béèrè lọ́dọ̀ gbogbo àwọn tí ń lo àlìjẹ̀nú láyé tí wọ́n mọ̀ ń pẹ̀. Wọ́n ní tó bá mú ìwé báyìí, tó bá láàtì mi kalẹ̀ sínú ìwé, tó bá kàn rọra kókó àlìjẹ̀nú yẹn síbẹ̀, bóyá ọkọ̀ ráùkà yá ìlú àbí mọ́ríkà kà yá ìlú àbí káṣíà yá ìlú, lọ́ bá kọ sínú ìwé lásán, èyí tí pé o rúhù wọn ò dé, àlìjẹ̀nú wọn ò dé. Sòká tó pé àwọn tán tún ti wá mú lẹ̀ pẹ̀lú wọn ní àwọ̀ kẹ̀dọ́dọ̀ wọn ni àlìjẹ̀nú làwọn ó pè nǹkan bá máa ṣe. Òwò wa òpè àwọn Ọlọ́run bẹ lọ́dọ̀ wọn. Ẹ wò kánà tó jáde lórí social media, ó lẹ́yìn àfa wa ẹ bá kéjù bẹ́ẹ̀ lọ, ní táwọn ó ṣe tá fi kú ni. Bọ́ọ̀ bẹ́ẹ̀ ṣe lẹ́yìn kú ó kúkú gèfèrí nu. Ọlọ́run mọ́sà sọ wa kúrò lọ́wọ́ gbogbo wọn o. Ọlọ́run kọ́ mọ̀ sá là wá ń bẹ́ẹ̀ kó o láàánú Muhammad níwájú Ọlọ́run. Ìwọ ọmọ ìyá mi, laqad nasahtuka in qabilita nasihati fannusuhu akila agla ma yubahu wa yuhabu. Kéwú tá a kọ́ ń lé kéwú ṣé wàá lì mí lónìí nù. Àfa ọ̀sásùwà Jami, Dr. Jami, Ọlọ́run sàṣàlékún dáadáa. Ó ní èdè yìí tá à ń sọ fún ọ yìí, wáàsí ni, wáàsí yìí sì ni òun lọ́ọ̀ lè kọ̀ dàbí owó tíyẹn kà lè gbòyàn. Ó kéré ẹni tí ó bọ̀ sòdodo o. Ẹ̀yin tẹ́ ti jọ́ ẹ̀yin wọn, òdodo ọ̀rọ̀ làyí tá à ń sọ fún yìí, tẹ́ bá lè gbà á, ẹ yóò sì lóore fún yín láyé àtàlìkíámà àtàwa àtàwọn ọmọ wa. Ọlọ́mọdé asọnù, ọlọ́mọdé asòfò, torí àwọn tó wà ń bẹ̀ ti ṣòfò. Ọlọ́mọ sábà dá wọn padà. Ọlá subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.